Wọ́n lẹ́ni ọdún bá bá láyé ńṣe ló yẹ kó ṣọpẹ́ o. Inú jàgínníyòdò àti ìdùnnú ńlá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà báyìí gẹ́gẹ́ bí ààwẹ̀ tọdún yìí bí ó ṣe parí láyọ̀ àti àlàáfíà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá kéde ọjọ́ 11 oṣù kẹrin ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí àfikún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ eléyìí tí ìjọba fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ayẹyẹ ọdún ti ìtúnu ààwẹ̀ ti ọdún tá a wà yìí. Ìdí tẹ́lẹ̀ fi wáyé kò sẹ́yìn bí wọn kò tètè rí oṣù ààwẹ̀ eléyìí tí yóò ṣàlàyé pé oṣù náà ti parí tí ààwẹ̀ sì ti wá sí òpin. Ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì àti akọ̀wé àgbà ní ẹ̀ka ilé ìṣèjọba tó ń rí sí ọ̀rọ̀ abẹ́nú ní orílẹ̀-èdè Nàìjíríà, Dókítà Aishetu Ndayako, ló jẹ́ kí ó di mímọ̀ pé eléyìí jẹ́ ìpinnu ìjọba àpapọ̀ láti lè fún àwọn mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní láti ṣe ayẹyẹ ọdún wọn ní Ọjọ́bọ̀, ìyẹn Thursday eléyìí tí a wà nínú rẹ̀ yìí. Lẹ́yìn eléyìí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú pọ̀pọ̀ṣìnṣìn ọdún, tó sì gbà wọ́n nímọ̀ràn kí wọ́n ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.